Nobody gave her, I mean, the respect she was due for. And so she had to beg at least to participate during that day so that she could even sing. And she sang the CAC song that she give thanks to the God of CAC like that. And then that was it. So Buki said we should give the man a round of applause.
Oh yeah, let's go.
Nígbà tá bí mo ṣe ń sọ lọ, nígbà tá a padà dé hòtẹ́ẹ̀lì, èmi tó àwọn àpè nígbà tó ọmọ ìdíje lọ́mọ wá fọmọ ìjáde pé wọ́n mi kì ló ṣe é ló wá tún lé pẹ́ daddy ẹ̀ ṣe pé daddy ò sí lọ́tọ̀, daddy wà lọ́tọ̀, mummy wà lọ́tọ̀, wọ́n pé daddy àti mummy wà papọ̀, ó sì fún ẹ kẹ́ tó ṣẹlẹ̀ nẹ̀mú náà. Bàbá òun lọ fà á fẹ́mi pẹ̀lú jòsí pẹ̀lú síkà wa síkà fà ọ̀kẹ́ ìyẹn lọ́bí tẹ̀lé jòsí gẹ́gẹ́ ló gbé ní mother side, because wòlíì yẹn ó jẹ́ father side. Wọ́n bá pè pé ó ti bọ́lọ̀ ṣe rí yìí, ó ti dé ohun tó ní èkó o, tó ní gbogbo iṣẹ́ tó ṣe kó má bọ̀tà kan nítorí wàá ló pé ó tẹ̀sí sóhun pé agídí ni pé bọ́ọ̀tù kò kí pé dúpọ̀ àwọn o. Ó lè fi ẹ̀rọ búrẹ́dì fúlájì wọn kó búrẹ́dì bàbá wọn jẹ ni gbàmí àwọn ibi tó bá kó búrẹ́dì wa, ó ní 25,000, ó ní 20,000. Bàbá mi pé báyọ̀ ṣe mọ ló ń ṣe.
Ṣẹgbọ́n daddy ẹ̀ ó dọ̀ sà. Ṣẹ́rí mi ìbá bàbá yìí sọ̀rọ̀ rí. Ṣẹgbọ́n kan tí bàbá yẹn sọ, ṣẹgbọ́n kan tí daddy sọ. Wọ́n ní bí kó send rice sí bàbá, bí kó fún bàbá 10,000. Bàbá gbọ́ bá pé mo bá di lówó lọ́wọ́. Olórí burúkú Wùnmí tó sọ pé bàbá fẹ́ jókòó ti ogún. Ṣẹgbọ́n kan tí daddy sọ. Wọ́n ní bí kí Mohbad fún daddy bàbá ní 10,000. Bàbá sọ pé bàbá ò bàjà because bàbá fi pé ìbá tó ní ló ń fóun. Ṣẹgbọ́n bàbá ṣẹ̀ṣẹ̀ mọ̀ ìgbà tí Mohbad kú yìí ní bàbá ṣẹ̀ṣẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Bàbá ò mọ wá ti Mohbad. Wùnmí tó sọ pé ìtorí ogún ni bàbá ṣe lọ́ ṣe fẹ́ pa òun àti Liam, lọ́ ṣe ń bóun jà. Ṣe ní pé gbogbo ẹ̀ tí ṣẹlẹ̀ báyìí, bàbá yìí ò mọ wá ti ọmọ ẹ̀, kò mọ nǹkan tó mọ ní. Tó bá jẹ́ pé bàbá olójú kòkòrò ní gbogbo ẹ̀ ló máa mọ̀. Daddy, ẹ bàbá wa sọ lọ sà.
Bàbá ọmọ bó ṣe, bàbá ọmọ bó ṣe tó pé bàbá tó gbà ẹ ọmọ kò ti jẹ́ gbogbo àwọn o àti fojú ọ̀ránṣẹ́. Bàbá tó bá gbé bàbá jẹ́ kí ní bàbá níṣẹ́ ó fún bàbá náà ó ti kẹ́tọ̀ tí òun bá ti kú ni nínú òtí bàbá sílẹ̀ lẹ́yìn ìgbà tí bá ti kú ló bá káyọ̀ iṣẹ́ náà bẹ́ẹ̀ nínú fídíò bẹ́ẹ̀. Ṣé tó bá jẹ́ ti kẹ́tọ̀ mú báàgì ni ṣé máa ṣiṣẹ́ mọ́ ni ó sì lọ bá àkàlẹ́ ó sì bá àpótí fẹ́mi tó ó sì bá àga.
Daddy, ẹ dúró sà. Ṣe gbọ́ nǹkan tí daddy yẹn sọ? Òótọ́ dẹ̀ lọ sọ yìí. Wọ́n ní tó bá yẹ pé bàbá gbẹ́kẹ̀ lé owó Mohbad bí gbogbo wọn ṣe ń sọ ni.
Pause.
Ó kù
Piano pause. Engine room, please tell him when you want him to pause, okay?
You to do translation now.
Ah, okay.
You are feeling something, but you can't translate. Translate too now, Princess. You can hear.
Yeah.
Okay, let me translate that side.
The man said, okay, all right.
I guess okay, during the naming, it's still after the naming ceremony. I think when they got to the hotel room, according to the part, the other parts that they have been given food, they all went to the hotel room. So he said when they get to the hotel room, he need to call the Mohbad to one side to ask him why don't you see your mommy that is just sitting down there? But Mohbad gave him the excuse that it's because the mom and the father, they are not together. So if assuming they are together, he will have given them the chance to do it. So they are planning to make sure that Baba and Mama, they come together. And even he said sometimes, Mohbad will just bring bag of rice and give Baba 10,000. The Baba is always happy with that. He never complained. He accepted whatever Mohbad give to him. He's always happy with that. He believes that is what he can afford. So Baba has never queried him for much. And it was after Mohbad buying that Baba, now getting to know the worth of his son. Baba even is not even care about Mohbad's property. That this will mean that he's now shouting around now that Baba is after property, he wants to kill him and his son. So go on.
méjì tí Mohbad máa kú, wọ́n ní bàbá sì lọ gbaṣẹ́ kápẹ́ńtà tó ń kan kápẹ́ńtà. Tí Mohbad kan bá ṣe dáadáa ni o ti lówó, bàbá ò dẹ̀ mọ́wọ́ tiẹ̀. Ṣé ó jẹ́ kí bàbá yẹn yìí máa kan kápẹ́ńtà, kó máa kan kóló, kó máa kan lé? Tí bàbá yẹn bá ṣubú ńkọ́? Wọ́n nítorí ká má bàa jìyà láṣẹ yá má jìyà lọ́fà. Daddy, ẹ máa bá wa sọ lọ. Ẹ lọ sà,
Ẹ mo ṣe ń sọ̀rọ̀ sáà mo wá sọ fún Mohbad ló wá sọ fún mi daddy àti kékeré kí kan padà.
ẹ máa sọ lọ, daddy.
Ìdí tí mo wá sọ pé mo wá pé òtún ẹ̀ka bá sọ̀rọ̀, mo ní ọ̀rọ̀ dídí tó ní èkó gbogbo iṣẹ́ tó ṣe kó bá dàbọ̀ dájọ́ because gómìnà ló lè di.
Kú, ó dàbí bátìrì ti ṣé gbogbo yín gbọ́?
First, first, Mr. Dayo still went further that to know, to confirm how contented Baba is during Mohbad's lifetime, that
Sorry, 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 sorry. How contented or contempted?
how contented Baba was, even when Mohbad was still alive.
All right.
That's like 3 days to Mohbad buying, Baba still got a carpentry job that he went to go and do. That can you imagine that even Mohbad, when you know that he as rich as he is, that the father did not even know the worth that his father can still be going to do that kind of job. That what of if Baba had accidents during that period, that Mohbad is like somehow like he's not that doesn't play that role well that side. Now he no, so the man was now. Did I know what the man said again? But Papariano.
Let's move on.
Ṣé gbogbo yín gbọ́ ṣá? Ṣé ń gbọ́? Ṣé gbọ́ nǹkan tí bàbá yẹn sọ last? Ẹ gbọ́ nǹkan tó sọ last. Bàbá mú orúkọ sílẹ̀ níjọ́ kó mọ ọmọ. Wùnmí ò gbà wọ́n sọ ọmọ yẹn ní orúkọ yẹn. Orúkọ tí ẹ tó dún Wùnmí tó Mohbad
Sorry, Papariano, I missed that side. That even Baba was like trying to try to complain to his brother that can you see what is going on? That even this child, the naming ceremony they were doing here is supposed to be in his house. Like I think this is going to be his first grandson that his son have. They're supposed to do the christening in his house, but still they did not do. And he had intention of giving that boy, his own fatherly name, but still they did not accept. They didn't agree for him to drop that name. That did you hear what the Baba said?
All right, let's continue.
náà dẹ̀ confirm. Ìyá Mohbad sọ pé òun èyí bọ̀bọ̀ kan nílé Mohbad. Ó ní tó ojoojúmọ́ tóun máa ń lọ síbẹ̀, òun máa ń rí ọmọkùnrin yẹn tó máa ń sùn tì Wùnmí lórí bẹ́ẹ̀dì. Ṣẹ́gbọ́ àkọ́bí ọmọ ọmọkùnrin, bàbá yẹn mú orúkọ wá. Àwọn Wùnmí ò gbà orúkọ
You see, honestly speaking, I don't like diving into the family case, but one thing I see here, I mean, that has to do with their own family problem, not necessarily about what killed Mohbad. But maybe Baba might not have had the understanding of what was really going on at the time. And we know now that the mission has been accomplished, he can be able to recollect why some certain things were happening. Now him saying that Mohbad, okay, gave birth to his firstborn, which usually he's supposed to have the naming ceremony, the celebration, which is culturally he's supposed to have it in his own house, okay? Like, I mean, to welcome the first child of his own child, or to welcome his to have the naming ceremony, because in Yoruba land we do naming ceremony. I know to some of you, it's weird. I don't think every culture does naming ceremony, but in Yoruba land, when you give birth to a child, we do naming ceremony, like where we give that child a name. We do a kind of ceremony celebration where that child is given a name. And so I think usually 41 days. So
No, it's 8 days Yoruba. You vote that this 41 days.
okay, 8 days.
Mhm.
Mama said after 41 days when she came.
No, no, no. 8 days in Yoruba.
Okay, 8 days. Okay, anyway. So now, so 8 days. Yeah, sorry. That's I messed up things there. So now, Baba Mohbad was expecting to have the celebration in his own house, and it was being denied. And for me, again, I look at it back that he's been denied on his right in this particular family ever since Wunmi came into that family. Wunmi has not behaved well in that family when we look at it, especially if you have to consider the placenta, okay? So one, someone who refused to give you placenta, yet you still accepted the child to have a naming ceremony of that child. Again, you are denied, right? So we don't know from the side of Wunmi why she was thinking like this. But I don't think her reason is valid enough. I don't think her reason is valid enough, rather than, I mean, a rude one, because I don't understand. I don't understand. I don't want to think that she has any valid reason which she can give. The reason why she didn't allow the man to bury the placenta, she didn't allow the man to have the naming ceremony of that child in their own house. I don't know. I don't find any reason. I think one of her best reason, what she said was because the man used to bring ladies to Mohbad house. Okay, but anyway, When did Mohbad have house? They've had the baby before Mohbad have house.
It's not long that they had that baby that Mohbad had.
Anyway, you see, they've had what?
You know. I think it's not long that they had that baby that they moved to that house. They were in Bella's house before now.
Okay. Her reasons are not just strong enough. Okay, she will keep looking for reason, but her reasons are not strong enough. Let's just move on from there. All right. Yeah, this from here we can begin to see her plot. This is destroy plot. We have established the fact that they wanted to do video during the naming ceremony. The mother of Wunmi was present at the time, and she refused that this is not going to happen. Okay, and they probably Wunmi, where's the nurse coming from? Probably Wunmi might have told the mom, the mother know that the baby doesn't belong to Mohbad, and so they don't want Mohbad to put the baby out there on the media because after they know it's not his baby and it's never going to have that child. So, and they have their own secret plan ongoing too. So all of those things that they are saying that Mohbad was the one who said the baby should not be put on media is lie. When Mohbad died, now, women not putting the child on the media. Forget about women. Let's continue.
Tí Wùnmí, orúkọ tí bàbá ọmọ, bàbá Liam tààtà tààtà, orúkọ tó fún Wùnmí kọ́ sọ ọmọ lọ́sọ. Kẹ má mú orúkọ ẹyọ kan nínú orúkọ tí bàbá yẹn mú wá. Kẹ má sọ ọmọ yẹn. Wùnmí, posterity will judge you. Gbogbo àwọn òkú tó ti kú láyé, gbogbo àwọn òkú èjì Mohbad, wọn á bí ẹkùn mi. Ó ní nísinmi tó bá fi kú, ó máa ṣọ́kú ni. Ó ní gbé ní ayé ṣe ohun rere Wùnmí. Gbogbo ìnira, gbogbo ìrora tó jẹ́ kí fífi bàbá yìí rí.
Ay, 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 Papariano.
Ẹ lọ sójà, ẹ má sọ̀rọ̀ sókè o, kí ló ṣẹlẹ̀? Ẹ má sọ̀rọ̀ sókè. Kí ló ṣẹlẹ̀? Ẹ ó dọ̀nà o. Ẹ lọ. Ẹ lọ. Ẹ. Mo ń gbọ́, mo ń gbọ́. Ó yẹ ẹ̀rà mi fún ọ, ẹ mo ní 20,000 mi fún ọ. Ẹ má worry. Ẹ̀yin ẹ fún mi, ẹ má worry, wọ́n máa sọ àwọn èèyàn fẹ́ fún wọn lówó kan papọ̀. Ẹ fẹ́ ẹ fún wọn 20,000 mi. Káàdì ti tán ni. No! Ẹ bá mi pe àwọn tí mú mi náà. Ẹ má jẹ́ ká fi sentiment sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Daddy ti pè sí daddy. Daddy. Hello daddy, mo ń bọ̀, ẹ hold on sir. Ṣé ẹ ń gbọ́ mi daddy?
Mo gbọ́ yìí.
Ẹ̀hẹ́n. Ẹ má wọ daddy, tó bá ti ṣe tán ẹ fún mi l'account yín. Àwọn èèyàn fẹ́ fún yín nǹkan.
Okay.
Ẹ fún mi l'account yín.
Okay.
Ẹ̀ daddy, ẹ sọ pé nígbà tó ń mú orúkọ wá,
Yeah.
ẹ tó bá fẹ́
Now. Shebi you dey hear now. Can you please do it?
When you have already go far, translate.
Just say the one that you hear. Go on.
My background is noisy, so I don't even know whether I should just keep mute.
I think the one I picked that I'm going to talk about now is when they were trying to ask that man about Iya Mohbad's relationship, because you know Mohbad agreed that the father, he wants both of them to come back together. Now they were asking that man that now that they want the Baba Mohbad wants the parents to come together, what about the other man that Iya Mohbad got married to? So is she not with the man? Now the man now said that no, he said, is the man still alive or is he not with the man? So the man is trying to tell us now that he gave birth to two children to the other man. So the for Mama Mohbad to say that she's not with the man, that is she lied, that it was on the 14th after the death of Mohbad. I think he wants to start saying when they got to know. That's when Paparano stopped now. But the bone of contention is that Iya Mohbad was still with that man, but she lied that she's no more with the man. Let's go, Paparano.
So daddy, ká sọ pé ó jẹ́wọ́ fún bàbá Mohbad pé ọkọ òun ò ṣaláìsí, bàbá lè má fẹ́ àbí? Nǹkan tó máa ṣe ṣé gbogbo yín gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sá? Ìgbà tí mo ṣe wípé mo sọ kíní tipẹ́, Mohbad kan ṣe é. Ìyá Mohbad wà ní ọkọ, ṣùgbọ́n gbà tó lọ bá ọmọ ẹ̀ pé kó jẹ́ kóun padà sílé bàbá ẹ̀, ó parọ́ fún bàbá pé ọkọ ti ṣaláìsí. Wọ́n ní lọ́jọ́ kẹta tó sin Mohbad lọ rí i pé ọkọ ẹ̀ ò ṣaláìsí. Ẹ bá mi load card fún daddy kan pè wá direct. Mi kì í like WhatsApp call. Sójà, ẹ bá mi, daddy, ṣe ń gbọ́ mi? Mi like WhatsApp call. Ṣé gbogbo ṣé ẹ̀rí ìdílé ayé?
Papariano can pause it now.
Ẹ wò ya Mohbad.
Hmm? What?
Ah!
You can pause it now.
Engine room, translate that side.
Go on.
Okay. Buki said that when Mama Mohbad requested Mo to tell his dad that they should come together as husband and wife, that she had already informed them that her husband, the second husband, is late. So that Wunmi, I mean, Mohbad should request his dad to put them together as husband and wife. And because of that, Baba Mohbad had to discuss it with Mr. Dayo, his cousin, and that one advised him he has no option now than to accept. So far, she's not married again, and for the fact that she was the first wife, now she has become the other side. So she had to, like, she'll be married to. I mean, he'll be married to her, but he will be going to her place maybe twice or thrice a week. That she's gonna, I mean, he would advise him to inform the wife at home. So because of that, he agreed. And it was after 3 days Mohbad was buried, they realized that Mama Mohbad lied to them that her husband isn't late, her husband is alive. She lied to them just because of coming together and like that. That's what she said.
Ikú bá márùn, ikú òfura. Kí ló parọ́ fún pé ọkọ ti ṣaláìsí tọkọ dẹ̀ wà láyé? Ṣé inú ọkọ gan lè dùn? Ipò fi òun sílẹ̀, ó fẹ́ padà sọ ọ̀dọ̀ ọkọ àárọ̀ ẹ. Inú ọkọ gan ò lè dùn. Ọkọ gan pẹ̀lú àwọn suspect báyìí. Wọ́n pé wọ́n jọ pọ̀ pa Mohbad ni.
Papariano, please pause there.
Ẹ wo lórí
So Buki said that this is hilarious. Like, would the husband be happy? The husband Mama Mohbad lied against, would he be happy that Mama Mohbad would leave him and get married to his first husband? That won't be possible. The man won't be happy. So therefore, it means that this man is also involved in the death of Mohbad. That is just like a group, it's just like an ally that came together and killed Mohbad. So therefore, this man is also a suspect. Shall we continue?
burúkú ìyá Mohbad. Ìyá Mohbad, òkú àṣìtálẹ̀ ọdún yìí, ìwọ ló máa sọ fún. Ẹ wo bí Bọ́sẹ̀ ṣe bayé jẹ́. Abájọ
Do you Think that when a woman cheats, a man necessarily knows about it? Hmm?
Not all. Not all.
So why can we make such conclusion? I mean, because the woman lied to Mohbad father that she doesn't have a husband, and so that means that the man is part of it, part of the reason why the mother lied. I mean, is that what you're saying?
No, in this case, of course, the same man would have known who Mohbad is then.
Papayano.
How do you know? I mean, how do you know whether the man knows what, I mean, what they are saying now? Do you think the man have had it?
Okay, how would Mama Mohbad explain to his husband, the second
Okay.
Okay, now, this is what we are saying now.
husband, that he's leaving him?
You know, see, sometimes, right?
Engine room. Papa, I know, let me say something. Don't forget the man.
Let me just
Maybe when we play it forward.
They have said the man is not herbalist. So Mohbad father has said the man is not herbalist. I don't know where TikToker keeps saying the man is herbalist.
It's not, I'm talking about, I'm even talking about Mr. Dayo.
Let's debunk that.
It's not herbalist. The man is not an herbalist.
Mohbad mother husband is not herbalist. It's a religious person, Christian.
I think they said it's a pastor too,
it was said somewhere that it's a pastor.
A Christian.
something like that.
You see, what I want to say is, Princess Aniki, sorry for cutting you short. I know my background is noisy. My AC is making so much noise. So what I want to say is, normally, men may be quiet, but men also would have some sixth senses, I would say. You have a wife that is bearing children for you, has a son that is coming up and a coming up artist. There is no way the man will not know or have heard about Mohbad. Maybe in discussion between Mohbad and his mom, when the woman is at home with him, somehow, somehow he would have heard. So he will know. He will know. There is no way he will know.
He will know what? He will know what?
He will know that there is Mohbad out there, and he would.
No, you're not getting the question. You're not getting the question. You are saying something.
The question is, how will he know that? How will he be? Why should we think he's a suspect?
No. The question is this.
When
The question is this. How will Mohbad's mother husband, okay, how is he going to know that Mohbad mother went to cheat with Mohbad, went to cheat with Mohbad's father, and then Mohbad mother told Mohbad father that he was dead? How do you think he will know? Go on.
Okay,
No, the man actually, I'm not sure the man knows, but
Because the man has to know that they cheat and all of those things.
the man will not know.
The man has to be aware.
The man did not know, but you know, being that wait, excuse me, mommy.
and the man may know. He may know.
You know why I said the man may not know initially is because even when they start meeting, according to this man, if you play it forward, you're going to listen to him that said even before Mohbad, should call his father that he wants them to come together. Mohbad and the siblings, they have already, because their mother lied to them, they have already had a new place for their mother. They rented apartment for their mother that she's living separately. So this woman might lie to the man that my children just rent me a house, maybe they want me to do this, and because I want to be closer to them, she might lie to the man. And I'm very sure the man might not know that he and Baba, they were having affairs back then.
Exactly. I mean, I don't think normal person will go and tell the husband, I mean, that, hey, me and him, we are.
The man might not know.
Because if that is the case, then it's a conspiracy. But you have to establish that they know. If that man know that Mohbad mother went back having sex, saying that he's dead, then he's dangerous man.
There are some men like that, I'm telling you. He may know and he may not know. You're right. But let's just assume he doesn't know. He may.
Anyway, let's just go. Let's just move on. I just find it hilarious.
Tó ń support Wùnmí, ẹgbẹ́ ẹyẹlẹyẹ wọ́tọ̀ àwọn oní transformer. Ìyá Mohbad pín transformer lọ sí ìgbẹ̀rígbẹ̀. Wùnmí pín transformer ní Lẹ́kí, transformer wá pàdé transformer. Ẹ̀yin ọkùnrin tẹ̀ ń wò mí lè sẹ́, mo dúró, mi ò dá dúró sẹ́. Ẹ ní ṣìgbé lórúkọ Jésù. Àwọn ọmọ yín ò ní ṣìgbé. Tó bá kọ ọjọ́ kan kọ́rin ìpàdé ọ̀tá wọn àtìyàwó àkọ́kọ́, Ọlọ́run máa yà wọ́n. Inside life, water life, better life. Mò ń sọ fún gbogbo yín lẹ́yìn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sọ́rọ̀ Mohbad yìí, ìṣíjú ló jẹ́ fún gbogbo wa. Wọ́n ní ìrírí ayé kò ń ti ní títí títí kò ti nípa ọgbọ́n ló fi ń kọ́ni. Fèyí kọ́gbọ́n lélẹ́yìí. Ó kàn wá bó ṣe jẹ́ ni. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi fi kọ́gbọ́n, kò kàn ṣe pé ká wò ó ká rẹ́rìn-ín ká ṣépè. Fèyí kọ́gbọ́n ní nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kí ló mú ìyá Mohbad tí ò jẹ́wọ́ fún bàbá Mohbad? Bàbá Mohbad, ìgbà tí ìyá Mohbad padà sínú ilé, igi eléèrà ni bàbá Mohbad gbé tí ó mọ̀. Igi eléèrà. Ẹ wo bí bàbá yìí ṣe kó sí pápá yìí. Ṣé àwọn ẹgbẹ́ mo ò tí ì gbọ́ gbogbo
See, I mean, with all fairness, okay, we all have life. Do you expect this man now who is reporting this story to say anything bad about Baba Mohbad? Anybody here? I mean, does anybody expect so?
You're right. I don't expect it.
This is one-sided story. I mean, I don't do these things. I will just will listen, but don't over. I mean, we are hearing one side. It's not fair. We are all human beings. Okay? We are all human beings. When anything is reported on one side, it doesn't look like that. That's why me, I took my time to hear the side of the woman. We may not agree with her on so many things, but she had a video out there where she too has addressed all of these things. And when I'm hearing, because they're asking this man right now a very technical question, which I think only Baba can answer that question. That is, does Baba know that the woman was married to a man all that time that Baba that she came back? Baba might know. Because at the point it was said that Baba said that I mean he can be having something to do with a woman that is married. Did you get Baba quoted that?
Remember, Mama has given her own side during the interview.
Baba said something like that. Hmm?
Mama Mo has given her own side of the story during the interview she was granted.
Hmm? What did he say? What did he say here? Hmm?
When she explained, she said so many things that I could not remember all.
No, I say Baba Mohbad, I mean Baba himself, Baba himself.
When she said she was the one that paid for Papa's school at Abiara, blah, blah, blah.
But these things are not needed. It's not needed. I don't. That's why I don't like to flog these things. This area. You know me, I'm an analyst. When things like this come to my ear, me, I will break it down. Let me just forget about it. Let's move on.
But do you know, Paparano,
Only thing I was able to,
Mama has also granted her own interview, so it's true.
have you heard the one that Iya Mohbad said did on Mama Sita platform or during live?
What did she say? Can you please brief me and that? Say what she said about this case, about this particular point.
She was accusing Baba now that Baba was the one that killed Mohbad. Baba was the one that slept with Mohbad.
No, now, hey, please wait now, wait. I'm talking about this particular story. Did you hear it anywhere else?
Hey, hello.
Iya Mohbad has once said that she the first interview, I think the first live that she joined on Temi's platform, she said something about how she tied wrapper to neighbor's house.
Mm-hmm.
She said something about that, and this man still confirmed it.
You're not getting what I'm saying now. You're not here. You're not here at all. I said on this particular case that they are talking about when Mama Mohbad came back to Baba. Okay, have we hear from Baba's side about this particular matter? Where does Baba know whether the woman was still married to another man? That's what I'm asking.
So I don't think she ever said something about that.
Baba,
Mm-hmm, that's what I'm asking.
For her to talk about it.
do you know,
what I was able to take out of this,
If she knows she's guilty, she won't be able to talk about it.
Paparano, for me,
That's
Papa,
Paparano, do you know
why we don't
Paparano, Paparano,
initially, Baba did not even want to say anything about his family initially.
what I was able to take out of this,
It was Iya Mohbad
Paparano.
Yeah.
that started.
You see this matter, this
for me, what I was able to take out of what
Mm-hmm.
Baba did not want to say anything about his family matter outside.
they played today, what I was able to take out is just the timeline. I was able to
issue.
Princess, you have to mute too.
understand when
I don't know where the nurse is coming from.
You see
Okay, I think from Dr.
I was able to realize
Esther.
He that need to move, Richie, Richie.
Paparano,
No, it's not coming.
it could be
I think it's from Dr. Esther. There's not from your background.
Esther,
from me. My AC is making so much noise.
Yeah, please be muted. Help us fix that. It's making us uncomfortable. Yeah, it's making us uncomfortable.
Paparano. You see this life, whatever somebody do in this life, he must surely receive the punishment.
Mm-hmm. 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 Exactly.
You understand? All these things they are just saying, forget, they may think that they can just use way.
Mm-hmm.
That Mohbad mother is not a good mother.
Sure.
If that woman is a good mother, you see what is going on now. If she's a good mother, she's supposed to ask the wife, what happened to my son? You understand? All this one she's saying, just trying to do,
You know, according to her, she said she asked what happened to my son, that the lady took her time and explained to her, and then she has forgiven the lady. She said it.
you know, she's just trying to do things to protect her own self.
Yes.
She did her own self-interest.
Yes, she said she has had it, but she has forgiven Wunmi.
But Paparano, another thing is that if Mama Mohbad.
So but now she refused to tell the whole world what the woman explained to her that she has to forgive Wunmi.
Yeah, sure.
She didn't tell the whole world.
So, Papariano, remember there was this interview she granted, I think
That is, she knows what is going on.
Mm.
Punch, that she wore this white whatever on Punch, where she was explaining that she had also informed Baba earlier to conduct DNA test on this child, that Baba Mohbad didn't answer, and Mama Wunmi was treating her bad, that Wunmi had to be giving her one piece of meat. You know, I mean, she said so many things there too.
No, no, no. No, no, engine, you have to get something clear. Mm. That's why whenever you hear Mama Mohbad say something, if you have a time, try to confirm how Baba also narrated the same thing.
Mm.
Does it corroborate?
No, Baba hasn't talked then.
Wait, wait, wait now. Please wait. Does it corroborate or it doesn't corroborate? The same thing. When Mama Mohbad speaks, Don't just take it like that for 100%. You have to look at Baba's side too, because doesn't that Baba is lying? If she's coming right now saying that there was DNA issue before and Baba was never aware of it, then can we say that is one-sided? Then can we say that it's her conscience that is judging her? She knows something about that baby. They have told her. Maybe they told her Mohbad was using that baby to cover secret, and she was okay with it. And they gave her the 5 million. Okay, she speak off point. Most of the time she said things off point. But just for us to get story balance, we have to hear from both sides. There are some truth in the things that she says sometimes.
You know, in this life, actually, you see one thing I see about Mohbad father side. People you see that man is passing a lot, but he's just trying to be happy. But nobody know all this thing that man is doing. Sometimes he's saying it. He just trying to be making himself to feel that man is passing a lot. That man is feeling bad. He's feeling pains. You understand? It's just like in this life, may God not let us to come for a home that nobody, we don't have a rich person in the family. You understand? That is what is nobody to support the man.
I don't understand. Do you think you are richer than Mohbad father? I mean, truth be told.
Let me say something, Papa.
Just wait, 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 wait. Richie, do you think you are richer than Mohbad father?
You see, Mohbad father, eh?
Mm-hmm.
People that is, you see Wunmi,
My question I ask.
you see Wunmi, you see mother, the mother, those guys, they are behind the money. That is what they are using to fight the case. When Mohbad don't have, when Mohbad father don't have that to do what they have.
Do you think Mohbad father is that poor? Do you think you are richer than Mohbad father? You who is speaking.
Paparano, what question are you asking now?
I'm not richer than him.
Uh-uh. You two, you can see yourself.
I'm not saying for myself.
Everybody know that that man is vulnerable now.
Why are you asking that question?
No, no, don't worry. I mean, there's something I want to bring out there.
Know that Baba is vulnerable now.
Do you think you are richer than Mohbad father? Richie?
I can't say, I'm not saying for myself I'm richer than him. You understand?
Mm-hmm.
I'm saying between the family, like the from Wunmi side and from the, they are backing up.
Okay, I just want to tell you, I just want you to know, Baba is not that poor, okay? Like, Baba is not the poorest person in his community. I mean, so Baba has a house, Baba has a car. And when Mohbad was alive, Baba was still working, and they tell that money was coming. He's not a lazy man. He has a job, please, okay? And we understand, I mean, that people can be super rich, people can be average, people can be very poor. Baba is not a very poor man.
You say, but I'm not saying that.
He's not a very poor man, yes.
But you know what I'm saying? I'm saying it through the, okay, can he, if that man is up to the way the woman is, he will win the case. Because those the women, they are using, they have what, they are controlling the boy weight and everything to fight everything. You understand? It's not about like I'm saying that Mohbad father is like, for me, like I'm saying that I'm richer than him or no. I'm saying it was between them there.
I don't believe that.
Between them.
You see, you see me at the end of the day, right? All this over trust, over pity you guys are having for Baba Mohbad.
You see, Papa, let me say this.
And you see, if we don't, there is Dr. Esther, you cannot speak here. Sorry, you cannot. You have to fix this, please. It's gonna be taking us back. Please, don't unmute up, please. I mean, I've over even stressed, I've overworked today. I got so stressed. Okay, I didn't even think I'd be coming on live.
But it shows you are stressed already.
Anyway, no, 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 no.
Because if you are asking Richie that
No, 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 no. I understand the question I'm asking. The reason why I'm saying this, there are some things that I mean, we have to manage those things. We have to manage things, okay? All of you who are here, some people who are supporting Mohbad father here, they're not as rich as him. They don't even have what he has. You understand? That doesn't mean our brain should not function. Your brain don't function because you are rich. That's what they call contented. You should be contented. He's a pastor. He takes offering, he takes tithe, he has a job that he's doing. Okay, in his own little way. Okay, he can manage. Okay, there is nothing too big that anybody was demanding from him. What we are seeing was that in Mohbad's life, Mohbad didn't have good guide.
But we are not talking about they are demanding something from him. Nobody is
So what to scam us?
If that be the case, then we can deduct a lot of things. Then it means it is either that woman went to that house on Monday.
Uh-huh. So she now scam us.
It means she went. It means she went to Mohbad's house on Monday. And who the hell should give her 5 million?
She
Even if Mohbad died, nobody should give her 5 million.
let me play
Nobody.
the video, the audio rather.
Play the audio. VN.
I'm going to start from because I made it part one, part two, part three. It was 1 hour this thing. Let me see. Let me see.
Oh, the man was the one who came to Bukky Jesse
Bukky just say give call the man.
on phone.
Yeah, it was through phone call.
All right. Let's see it.
It's a long conversation, so anywhere you want me to stop, just tell me to stop so that
It's okay. I know how to handle it. Just play it.
okay.
Mo jẹ́ àbúrò Joseph Aloba, bàbá Mohbad.
Okay. Now, Daddy,
Ya.
ẹ ṣé, Ọlọ́run á pọ́n yín lé. Orí íńtánẹ́ẹ̀tì la wà yìí, gbogbo ìlú ló ń gbọ́ yín látòkè òkun, láti Nàìjíríà, gbogbo worldwide ló ti ń wò yín lọ́sàn-án yìí. Daddy,
Ya.
ẹ mọ̀ ń pa ikú tó pa, ẹ mọ̀ ń pa ikú Mohbad, àbí?
Mi mọ bí kò Mohbad ó jẹ́ ìyàlẹ́nu fún mi torí pé èyí kàtà ìfẹ́ ìdá kó tó ṣẹlẹ̀. Torí pé Joseph Aloba, èmi pẹ̀lú ẹ̀ ọmọ ìyá ni wá sí sọ. Because àjọ dàgbà ní kékeré ni, àjọ wa ti kò ní. Nínú bó ṣe fẹ́ bọ́sẹ̀ kò ṣe yẹn mi. Bó ṣe bí Mohbad kò ṣe yẹn mi. Torí pé àjọ bímọ wọn lára wa ni. So àní ìfẹ́ September 12 around 5 ní dídí dàbí mo kò dídí wà bí ṣe mo ní sọ ẹ̀.
Ẹ hold on, sir. Daddy, ẹ bá mi hold on, sir. Ìkan ti fẹ́ kú ní àwọn nǹkan tá a ti ń gbọ́ wa. So that mi fẹ́ jẹ́ kọ́mí ẹ ṣé bàbá mi. Ọ̀run á pọ́n yín lé, àgbáyé á dalẹ̀. Ẹ bá mi hold on, bàbá mi. Instagram ti fẹ́ kú. Ẹ jẹ́ ká share Instagram náà ká padà wá. Daddy, ẹ má lọ o. Ẹ hold on, sir. Tí káàdì yín bá tán wá tún load mi fún yín. Ẹ má worry. Ẹ jẹ́ ká dúró de Instagram. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń wò wá. Ẹ jọ̀ọ́, ṣe gbọ́. Instagram ó ń load lọ́wọ́, so mo tẹ̀ like daddy, ohùn wọn já síta dáadáa, ohùn wọn jáde. Ẹ ṣé daddy mi, bàbá mi, ẹ ṣé, ẹ pẹ́ fún mi. Ẹ má bínú gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, mo ń dúró kí Instagram load ni. Yeah, ó ti load, that's good. Daddy, ẹ hold on, mo máa go online fún sìn.
But I know you interpret for people.
Wọ́n ti ń come up, wọ́n ti ń come up. Because lórí ibi tí mo dúró kó load sà, wọ́n máa ń bú bàbá gan. Ọ̀hún tó ọ̀rọ̀. So gbogbo nǹkan ẹ ṣe bá bàbá dàgbà, gbogbo nǹkan tẹ́ mọ̀ nípa ìyá Mohbad, ẹ jọ gbogbo ẹ̀ ní ẹ máa bá wa tàn mọ́lẹ̀ sí. Ẹ ṣé, Instagram lovers, God bless you. Ẹ ṣé, gbogbo ti come up, we are here. Ó yá daddy, ẹ bá wa bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sà. Yeah.
Orúkọ tèmi ní Adédayọ̀ Aládéfúnmi tí wọ́n jẹ́ àbúrò Joseph Aloba tí gbogbo ayé mọ̀ sí bàbá Mohbad. Sọ ẹbí pẹ̀lú Joseph Aloba àjẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìyá. Báyìí ọmọ ìyá ni pé ọmọ tẹ̀gbọ́n tàbúrò. Joseph Aloba jẹ́ àbíkẹ́ ìlú ọmọ ìyá tiẹ̀. Èmi náà jẹ́ àbíkẹ́ ìlú ọmọ ìyá tèmi. Wọ́n ní Joseph Aloba adábí tẹ̀lé wọ́n ní tèmi. Sọ àti pé àwọn jà rárá.
Matilda, is this the highest the volume? Is this the highest the volume can be?
Okay, do you want? It's not that loud.
Torí pé àwọn láti ìlú kẹrẹ torí ìlú wa láti pàṣẹ ìjọba ẹ̀kọ́.
Yeah.
Where are you playing this from? Where are you playing this from? Where are you playing it from?
Jẹ́ agbẹ́mìtìtì tí gbogbo ayé náà ó wà ní ìfàpọ̀.
What do you say, Papa?
Where are you playing it from so I can go play it?
No, the one I recorded, I didn't post this one.
Okay, it's Bukky Jesse, right?
No. You might see it's on Bukky J, but this one is my own recording.
Yeah, let me go to Bukky Jesse just 1 minute.
Okay.
It is
Because I cannot hear you very well here. I want to be translating it out.
Ah, okay.
I mean, there are some important things there that I should be really telling people.
Okay, people say it's on our page. Let's go to Bukky Jesse.
Yeah, it has to be there. I mean.
Wọ́n bínú ṣẹ́gbọ́n. Sọ ó ní if to say Mohbad, Mr. Joseph Aloba. Daddy mi, ẹ má bínú sá o.
Okay, from here.
Ẹ ṣe sá. Wọ́n ti ń come up, Ẹ ṣé Instagram love, God bless ẹ ṣé wọ́n ti kọ́ mọ̀ ní ayé ẹ̀.
All right, all right. So the man wants to say everything about his relationship between Mohbad father and Mohbad mom. So this is a witness, somebody who witnessed, who lived among them, the father and the mother of Mohbad. So this man is about to give us everything that we need to know. It's very important.
Ó yá daddy, ẹ bá wa bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sà.
Let's go.
Orúkọ tèmi ní Adétayọ̀ Aládéfúnmi, tí mo jẹ́ àbúrò Joseph Aloba tí gbogbo ayé mọ̀ sí Baba Mohbad.
All right, he's a cousin, he's a brother to Mohbad father. That is like a cousin to Mohbad father. His name is Adebayo, and so we call him Mohbad's father's brother.
Sọ èmi pẹ̀lú Joseph Aloba a jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìyá. Báyìí jọmọ ìyá ni pé ọmọ tẹ̀gbọ́n tàbúrò. Joseph Aloba jẹ́ àbígbẹ̀yìn ọmọ ìyá tiẹ̀. Èmi náà jẹ́ àbígbẹ̀yìn ọmọ ìyá tèmi. Mọ́mí Joseph Aloba nábì tèmi, mọ́mí tèmi. Sọ àkejì pé alájà rárá.
All right, so this man name is Adedayo, and he's a cousin to Mohbad father. And the mother who gave birth to Mohbad father is younger to her own mother, so they are cousins.
Ó lè jẹ́ pé ẹ̀gbọ́n tó ló tó ẹ̀mí pẹ̀lú ẹ̀dàgbà. Àti ìtajà wá sí ìlú Èkó. Torí pé àwa láti ìlú Kẹrẹ kéré ìlú wa dáadáa sí ìtajà wá sí Èkó. Bọ́dà wa tó mú wa sí Èkó, ó jẹ́ Abẹ́mìyèkè tí gbogbo ayé náà. Ó wà ní Ìfàkọ̀. Nígbà tá a wá sí Èkó, a gbé ní Òkè Owó sí nọ́mbà 3 ní ọ̀dọ̀ Abẹ́mìyèkè restaurant. Ó wà ní Tọ́mẹ̀. Bíbí Adó Aládé Sọmi, òtún ti ó ti ṣaláìsí ní November 2001, that's January 3, ó ṣaláìsí. Tó àkàtà àròkù, èmi pẹ̀lú Joseph la gbé fọlọ́gọ̀ pàtó yá lójú pẹ̀lú àlọ́bà kọ́ṣẹ́ fọ́nítọ̀ ní ìlú Péjú lọ́dọ̀ Ògúnmọ́lájí fọ́nítọ̀ lójú kọ́ṣẹ́. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ kọ́ láti 1986, that was August ní oṣù kẹjọ ọdún ló bẹ̀rẹ̀ iṣẹ́ fọ́nítọ̀ kọ́. Ó lè ṣe freedom ní February 91. So àbí ọdún mẹ́rin àbọ̀ ló fi kọ́ṣẹ́ fọ́nítọ̀ lọ́dọ̀ Ògúnmọ́lájí fọ́nítọ̀ ní ìlú Péjú. So àbí náà kọ́ṣẹ́ mechanic the same time ní ìlú Péjú náà. Because àjọ mẹ́ta ń bá yẹn àṣekọ́ṣẹ́ kan náà, òun ṣe fọ́nítọ̀ bí ṣe mechanic. But at the same time la ṣe freedom sí aláti mú fún ní ọ̀dọ̀ bọ́dà wà ní Sọ́ọ́dún Fàkọ̀ àlọ́gbà ní fídíò pẹ̀mọ́ Adébí àyọkọ̀ nọ́mbà 19 pẹ̀lú ẹgbàá ní bàrà ẹ̀ka ẹ̀. Ìgbé bàrà ẹ̀ka mi pé àjọjà fún owó yìí ni àjọjọ ra bẹ́ẹ̀dì ni àjọṣe fẹ́ fúta ni. Ilé tó fèsì nígbà pé ní nọ́mbà 19 Adébí àyọkọ̀ níbẹ̀ ni arábìnrin Bọ́sẹ̀dé ló ń gbé tó jẹ́ àmú páàkì lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú pé báyẹn. Táàmù lọ́dún yẹn ni wọ́n ṣe eré òyìnbó yìí tó máa pè ní ìfàdí olóró. Tí a bá ẹni bá àtàkùn yẹn, that was 92. Gbàdá orí yẹn máa rí tó pé àwọn máa wọlé káàkiri láti wo tẹlifíṣàn. Tó àwọn náà jẹ́ ọmọ kékeré, àwọn náà jẹ́ bọ́ọ̀sì tó pé wọ́n máa wo tẹlifíṣàn lọ́dọ̀ wa láti bẹ̀rẹ̀ sí pé àjọ ń bára wa ṣe sọ̀rọ̀ síra wa. Ìgbẹ́nu pẹ̀lú tó ti kọ́ mi tó ti bẹ̀rẹ̀ sí fẹ́ra wọn. Èmi náà lẹ́yìn tí mo fẹ́ gbà yẹn.
Daddy, ẹ dúró sà.
Kẹta tó tó àjọ
Daddy, ẹ hold on sà. Ṣé gbogbo yín gbọ́? Wọ́n ní ilé táwọn ń gbé ní kékeré táwọn àti bàbá jọ gbà yẹn. Ìgbà tó ń ṣe Fádèyí olówó, ṣé gbogbo yín rántí Oyíbóyí? Wọ́n máa ń ẹmọ tí àwọn ọmọ face me and face you tó máa wọnú ilé ara wọn lọ, tó máa lọ máa wo tẹlifíṣàn. Ìyá Mohbad kékeré ló ti ń tojú bọlé. Ó máa wọnú yàrá àwọn bàbá lọ, á lọ wo tẹlifíṣàn. Ibẹ̀ lòun àti bàbá ti
These are things I don't like to hear. I mean, it's not needed. I don't like to, I mean, see all this body shaming stuff. It's not okay. Anyway, let's just hear there are some other things, okay? The book, there are some things Bukky Jesse is doing. Believe me, no one is talking to this woman. It's not okay. I don't know what she's achieving from all of these things. If that is how she do and people like it, fine. But it's okay. If you are saying, let me just say it in English, okay? That is, she's trying to establish that Mohbad mother, when she was very young, very, very young a lady, that so at the time, Mohbad father used to like live in all of this kind of house where there are so many rooms, like maybe 12 rooms and stuff like that, opposite rooms, whereby people from one room get to the other room. Maybe if there's one person in that whole house that has television, so children from one family, they all go gather in the other room to watch television. I mean, those days, these things were common. And so that is how Mohbad mother was, I mean, going into Mohbad father's house. And so she was like getting fucked there. Like, I mean, I don't know why that is needed, okay? And because the man who is fucking her, why is the man fucking her? Okay, and again, did they check whether she's not underage and at the time that the man was fucking her? I mean, if you want, if you cannot be shaming her when two of them are enjoying themselves, and I mean, this is not fair.
Bẹ̀rẹ̀ ẹ máa bá mi sọ lọ bàbá mi, daddy mi. Ó wá rí pé mo sọ bẹ́ẹ̀, ó wá lọ báyà Mohbad àti Wùnmí kọ́ lọ petition bàbá. Ṣẹ́rí ṣọ́kú ni.
Wọ́n ní ẹ̀ nàbà 19 àdìgbà pọ̀ ilé bàbá àti ìfẹ́ pé fún gbogbo yẹn máa gbogbo tí gbogbo yẹn máa dáadáa ni. Fún ìgbà tí kọ̀ntínú onífẹ̀ díẹ̀ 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 fún lọ́gbà àgbàdo yá ó dà pé ó tẹ̀kì wọ́n gba àdúgbò bá fún mọ́ tó fi gbà pé òun ló mú tìlọ̀ sí ṣàṣà tó fi mú bọ́ọ̀lù lọ sí ṣàṣà.
Daddy ẹ̀ ó tọ̀ ibẹ̀ yóò clear dáadáa. So ìgbà tó bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wọn nínú ilé yẹn, ó lóyún.
Ẹ bàbá tí pẹ̀lú bá àwọn olóyún jẹ́ pé àdúgbò ẹ̀ là ń gbé ní ajẹ́bí bọ́ọ̀lù tó àdúrà pé
You see, according to what they are saying, is that Mohbad father did not even marry her and impregnated her. You see, so I mean, this is what the woman herself said. She said that at the time she was dating Mohbad father, she got pregnant. Her parents never wanted her to get married to Mohbad father, but because she liked the man, so she continued to, like, she insists, she disobeyed her mother, disobeyed her father, like that she has to go with the man and all of this kind of stuff. So we've heard from both sides because I like hearing from both sides. She herself has narrated these particular areas where she disobeyed her parents just because she needed to go with Baba. And we are confirming it from one of the cousin who was also at the present at the time at that young age when they were all teenagers and stuff like that. So that Mohbad mother used to come around then, and that's how she got pregnant, by entering into their house.
ẹ tí mo fẹ́ gbà yẹn ó ti olóyún olóyún pọ̀tẹ̀ náà olóyún gbà yẹn wá gbé wẹ̀ inú yàrá kan náà wà bá kó tàbí kó sọ̀rọ̀ láti gbé kò bọ́ sókà méjì pẹ̀lú ìyàwó méjì máa gbé ní kọ́sítà tó ti láti move lọ sí ṣàṣà bàlágà wọ́n ti di tọ́jà ti di sọ̀ sí ìlọ́pọ̀ nígbà tó ṣe fọ́nìjọ́ ẹ̀ wọ́n ti wá gbé ní ṣàṣà ní jímọ̀ bọ́tọ̀ ibẹ̀ ni tó gbé ṣàṣà bàlágà tó àbẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀ àjò gbọ́dọ̀ náà bí bùkún gbà yẹn ìbùkún tó gbé tó jẹ́ ìgbìmọ̀ báàgì ìyàwó tó bí ọkọ bímọ tó bẹ́ẹ̀ ló fẹ́ sí tàbí ìbùkún
And again, you don't know what kind of life Mohbad father used to live at the time when he was teenage or when he was young. I mean, guys, this youth were exorbitant. A lot of things happen when men are young and stuff like that. All of these things, as me, I'm not really, I'm interested. Maybe I should just forward it so that we can get to the interesting part of things. These are things that, I mean, no young person wants to go back and be analyzing their past, how they live.
That's why I did not post this area, Paparano.
Exactly. Like, I mean, and even Bukky just entertain things like this, I don't think it's good.
What I didn't post this area.
But anyway, they just keep pushing because anybody really looking for justice coming around, sitting in her page and inputting all of this, okay, for part of justice, I think it's not needed. Okay, we have to be fair here. We have to respect young people. In fact, respect people's past. Yeah, we should focus on the occurrence, on the incident that had happened, anything that will help us, but not, I mean, kind of having fun, chilling, fracas on people's past. If we have to look into her own past, my own past, and every one of you past here, you really want to have those kind of discussion?
Paparano, let's start from the ones I posted. You will see it on my page. Part one, part two, part three. I think it has meaningful from that side.
Let me go to 2 hours. Let me forward. I forwarded it.
lọ sí program ní abílára ṣọ́ọ̀ṣì abílára tó wà lókè odò wọ́n tó máa lọ ṣọ́ọ̀ṣì abílára lọ program ọ̀sán ìgbà tẹ́lẹ̀ máa kọ́ program
Even this man saying all these kind of things, I mean, people should be guided, okay? Because people should be get. If it's me, you are saying all of this. Me, I can sue you. I can sue this man. No, I'm not gonna lie for you. Yeah. This is internet. We are people should be aware that we have Cybercrime 2015. The same we are telling about Mohbad. Mind the things you come online and say. People should be guided. We want justice for Mohbad, but before we get Mohbad justice, many people will go. They can go to jail. People should know this. Many people can go to jail. Okay? If you're gonna be saying things, don't forget that that's why that section 24 of cyber section 24 of Cybercrime 2015 is a very bad law. That's why they quickly remove it. President Bola Ahmed Tinubu has removed that law.
Paparano, let's go.
Just wait now.
Papariano, Papariano.
Wait, wait, let me educate people. Just wait, please wait. President Bola Ahmed Tinubu have removed that law. Okay? That law, section 24, 2015 Cybercrime is very dangerous. What that law says that if you say anything, okay, and I find it offensive, I find it offensive about my own personality, I can take the case up against you. That as long as I am not satisfied and that law stands, many people can go to jail for just saying something about you that you're not pleased with. The law did not encourage anybody to go and fight by themselves. The law says when anybody offend you, turn to the law, quote the law and invoke it, and the person will suffer for it. If it damages, the person will pay. If it deserves the person going to jail, the person will go.
Paparano, let me say something, Paparano.
We should be guided. I know why I'm insisting on these things.
Wait,
Go on.
Paparoni, I'm sorry to say.
I know you understand. You know this kind of people.
So wait, are they guided when they are always insulting Baba from their own platform
Sugar, sugar, wait.
But you are not suing them now.
alone, sir?
You don't understand what the law says.
Sugar, wait.
The law says if you insult me, in fact, if you slap my cheek, I no slap your own back.
Sugar, wait. Sugar, wait.
I do like Jesus Christ. That one is not me concerned. But the law encourage anybody do you something, you report. Like all these things they are doing right now, Mohbad is not responding.
Paparano,
It doesn't concern them. It doesn't concern police. Police will not come and arrest you until you take action.
Paparano, wait first. Wait, wait. You know what I want to tell you now is, when Buki wanted to start this show, he asked the man that he should explain to us what he knows very well about Baba and Iya.
Mhm. Mhm.
Yeah, you might say it this we might say the way he's explaining it is what you don't like, but I'm very sure this kind of platform,
I mean, the man, if the man will be saying anything that is going to destroy someone else, I mean, personality negatively, the person finds it that way. The person will call their lawyer. I'm just reminding you, I'm not saying that it
that is the
Papariano,
will be, but just be aware that there is a law. There is a law that
we know,
Papariano,
says if you say anything,
Papayano, we know.
there are
somebody find it grossly offensive, the person can take it up. I'm just saying it so that we
Let's go. I
Papariano,
can be guided.
don't want us to start dragging it or keep giving them in the other camp that we are against this thing.
there are some nice important parts in this very voice.
Let's go, please.
Yeah.
In this video,
So just keep listening.
They just keep listening. Yeah. I just want people to be guided.
Yeah.
That's what I'm saying these things.
let's just go.
Especially the one of Mohbad, Blessing told Baba that Mohbad already died.
Let's be guided. If as things stands now, if you see, maybe you're not aware, maybe because Arifa lawyer, sometimes when something happens, we should be telling people so that we can learn from it and we can now advance. And now we can teach people to begin to use the law. The institution is there, but it's not working because people don't know that it exists. If you look at the law that they used to hold Arifa and Veron down, those laws are strong law. One of those laws is on 24 that I'm talking about right now. That is the worst law. 10 years in jail. You know, keep person, you know. And they have cancelled that particular law, section 24 of the 2015 cybercrime. Okay, they have cancelled it, but the police still used to charge Arifa and Veron. 375, labeling all of those defamations, 374 is there. That is the three charge police used to take them to court. Next month on the 4th and the 5th, they are going for trial to criminal court, not civil court, criminal court.
It's okay, Papayano. Let's go.
Okay? And the bill on them is 100 million naira each. And nobody is showing face right now.
Let's go.
So when we are saying some things, I mean, for guidance, it's very important. Okay? Let's continue.
I just don't want you to stress it too much that the other side will now be saying this.
Ẹ̀dọ́ wá pé sísá mo ṣe wà ẹ̀jẹ̀ kó máa lọlé ẹ wò lè lọ sí ṣọ́ọ̀ṣì.
Let's go.
Bàtà tó máa fi délé tó fi kanlẹ̀kùn ṣàfihàn káàrí tó bẹ́ẹ̀ káàkiri tó tẹ̀lé ó ní láti fi kan sílẹ̀kùn fún un ni tó máa wọlé òun wà lóko ṣẹlá yàrá kọ́ òun gbà yàrá ló wà ló pé
Should I continue from here or let me forward it?
Forward it a little bit,
òun ló
Forward it,
like the part he talked about Mohbad.
pé ó lè pé òun rí ìyá wa ló pé
Huh?
Forward it a little bit, like the part he talked about Blessing.
forward it a little bit. Or if you want us to get it clearly, if it's hold on, Mercy.
Blessing was the one who told Baba that
òun lè ní ká
I about yet.
Mohbad was dying.
Mercy, hold on.
ẹgbẹ́ tó yẹ kó ọ̀pọ̀lọpọ̀ sọ̀pẹ́ lọ́kọ̀ ọ̀pọ̀lọpọ̀ àṣetútù
Let's listen first.
Ah, daddy, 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 mo ti mọ nǹkan tó ṣe ní kẹ́ má ṣe fídíò.
No, Papayano, rewind this one back.
Mohbad kọ́ ló lọ́mọ. So tẹ́ bá.
Rewind it back. The man is talking about the naming ceremony. What happened on the naming ceremony?
pé bàbá ìyá wọn ọ̀tọ̀ ló wà. Nígbà ní nígbàjọ́ tí Mohbad ṣe níbi mo wà bẹ́ẹ̀ èmi àti Jòtí àti títà gan sísá Fayọ̀kẹ́ àti Mohbad tó dolóògbé àlejò tó mọ́tà tó wà tó máa fi sọ fún bàbá ìgbà dáàdì ẹ̀fọn bá dáàdì sọ̀rọ̀ náà ó gba mọ́mí padà. Tòtí àti tòtí bá mi sọ̀rọ̀ pé Mohbad ti bọ́ ọ̀fà tipẹ́tipẹ́ pé dáàdì ẹ̀bá mọ́mí padà ẹ̀bá mọ́mí padà ọ̀wá ṣe kó fún yìí mọ́mí fẹ́ gbà padà kò fẹ́ kí inú odò pé lórí odidi tí gbogbo ayé mọ̀ ó jẹ́ ìtìjú fún nǹkan tó pé ìyá wà lọ́tọ̀ bàbá wà lọ́tọ̀. Nǹkan tó kọ́kọ́ kọ́ mi gbàdágbà ni pé lọ́jọ́ níbi yẹn a wà nínú ilé wọn ìgbàlá tí ṣe níbi wọn tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀
Ìyá Wùnmí sọ ọjọ́ naming yẹn, wọ́n ní àwọn wà níbẹ̀, parlour party ni wọ́n fi ṣe. So àwọn fẹ́ ṣe fídíò. Ìyá Wùnmí sọ wípé kó má ṣe fídíò, wípé kó má ṣe wọ́n pé Mohbad ṣì wà ní problem. So máa yìí sọ wípé nítorí pé àwọn ò tí ì gbọ́n gbà yẹn, àwọn ò tí ì mú kankan, àwọn ò tí ì mọ what's up.
Your problem wo ni Mohbad wà ní lọ́jọ́ naming?
I think that was they were referring that òun àti Naira Marley. Ipò ṣì wà ní problem pẹ̀lú òun àti ipò òun àtọ̀gá ẹ̀ ń jà. So kó má ṣe fídíò. So even gan lọ́jọ́ yẹn gan, wọ́n ní wọn ò fún wọn lóúnjẹ.
Okay. Can't continue, can't continue, can't continue.
That is okay.
All right. So, guys, we are just trying to digest the information so that we can now begin to analyze it. We are fully on just Mohbad right now. We've skipped all of those parts that was annoying. Sorry.
Wọ́n pàṣẹ sí wájú lẹ̀, wọ́n kó jọ kankan sínú kúlà pẹ̀lú ti gbé kúlà bẹ́ẹ̀ kankan, wọ́n ti gbé kúlà bẹ́ẹ̀ kankan ládàá ṣe ní wọ́n dà dáàbì kọ́ńtà kò tó jẹ́ o àwọn amúfẹ́ fún mi náà wọ́n bàtà tó wà pé kúlà fún mi lọ lọ́sà kó wa sí òtẹ́ yìí. Ibẹ̀ làwọn dé tọ́jú ẹ̀sìn àlè ibẹ̀ làwọn tó wà pé ọ̀rọ̀ ẹ̀mẹ́ kò tẹ̀ yé òun ní ti gbogbo ọ̀fẹ́ ṣe ìyáwó ló wà ló bá wọ ẹ̀fíìsì ìpè ìlànà ọ̀rẹ́ sùn ìpè ìlànà ìjọba fẹ́ ṣe introduction ìpè
Daddy, daddy, hold on, daddy, hold on, sir. Ẹ sọ pé níjọ́ kó mọ wọ́n fẹ́ ṣe fídíò, ìyá Wùnmí sọ pé kó má fídíò.
Abẹ́ fídíò pẹ̀lú fóònù tó wà lọ́wọ́ ìpè ìjọba fídíò lọ́jọ́ yẹn, ìyàwó mi sọ pé no, ọ̀rọ̀ ìgbọ́n ẹni kọ́
It's Wunmi mother, not Mohbad mother. It's Wunmi mother that said they should not video the baby. So they should not make video in the naming ceremony.
Ẹ dúró.
You see, this is giving us a signal that Wunmi and her mother would have known that they would have known for a very long time that that baby does not belong to Mohbad. And that is why they are the one that told that convinced Mohbad that people are after you. Okay, let's not put your baby online so people don't, nobody will come after you. They are the one that brought that idea to Mohbad. They are the one, it's not Mohbad. It was not Mohbad that just wake up and say people are coming after me, they are coming after my baby. Wunmi, you and the baby come and travel, go and brought. Mohbad never brought that idea. It was Wunmi.